Queen Dami ti ṣàlàyé bó ṣe pàdé Portable olórin Zazuze, ìdí tóun fi gbà láti fẹ́ Portable kó tóó di pé pẹ́ńtùká ó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì. Gbogbo ẹ̀ láyànnànà ìyẹn fún yín nínú fídíò yín tó sọ níbi ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú Wasila Coded. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wò fídíò yẹn, jọ̀ọ́ ẹ bá tẹ subscribe button. Ikú ayé, ikú ọmọ kankan bẹ́ẹ̀ kò ní wọlé tọ̀ wá, pẹ́ǹtùká kò ní ṣẹlẹ̀ nínú ìgbéyàwó wa. Gbogbo yín náà lè mọ Queen Dami, ilé tó fẹ́ Aláàfin Ọ̀yọ́ kó tó di pé ó kúrò ní ilé Aláàfin. Ó ṣàlàyé pé ó kù ọdún kan kàtà Aláàfin ó kú lòun ti kúrò láàfin. Ó wà ní kété tóun kúrò láàfin, ìlú Qatar lòun gbà lọ tóun ti ń ṣiṣẹ́ eyín iṣẹ́ tóun kọ́ láàárọ̀ ọjọ́, eyín ìyá àdírẹ́sà, kó tó di pé Portable ó pàdé òun online. Ó wọnú DM òun, ó ní, "Ìwọ ọmọ tó rẹwà báyìí, kí ló ń ṣe nílùú Àràbù?" Gist TV Yorùbá, ẹ farabalẹ̀ kẹ́ gbádùn ètò. Ó sì ní Portable ò fòun lọ́rùn sílẹ̀. Ó ní Portable ní máa bọ̀ nílùú wa, máa bọ̀ ní Nàìjíríà, òun ò book flight òun. Ó ní Portable ó sì ṣe bẹ́ẹ̀, ó sanwó eyín flight òun láti ìlú Qatar. Dédé tóun dé sílùú Nàìjíríà, ìlú ilé Portable lòun dé sí. Ó gbalé fóun, ó ṣe wẹ̀jẹwẹ̀mu fóun. Ó wàá ní wípé bó ṣe yá tí òun àti Portable táwọn ṣe ń jọ ń ṣe wọléwọ̀de lẹ́yìn tóun kúrò ní ìlú Qatar tán ni òun ò sọ fún màmá òun òun ti rẹ́ lòmíì, kó wọ́n má lọ sọ pé ó ti yá jù, ìgbà wo ló kúrò ní ilé Aláàfin of Ọ̀yọ́ tó ti yá pàdé ọkùnrin míì. Ṣùgbọ́n òun ṣàṣì ní bòun kẹ́lẹ́ kó tó di pé àṣírí náà ó tú síta kétégbé tí gbogbo èèyàn tí wàá mọ̀ pé Queen Dami eléyìí tó kúrò lọ́dọ̀ Aláàfin ó ti ń fẹ́ Portable olórin. Kò ṣeé fi bò mọ́ ni òun náà òun yà pa ìtìjú mọ́ra. Ṣùgbọ́n o, òun ò sì wá regret yún, òun ò kábàámọ̀ òun fẹ́ Portable rí, torí pé òun ò rí bíi nǹkan tí ó jẹ́ pé kínní, torí pé òun jẹ́ ẹnìkan tó jẹ́ pé ó máa ń nífẹ̀ẹ́ gan. Bí Portable ò ṣe fòun lọ́rùn sílẹ̀, òun ti nífẹ̀ẹ́ rẹ̀ gan. Ṣùgbọ́n ẹ gbọ́, kí lè ro tìyín, ẹ̀yin olólùfẹ́? Ẹ má gbàgbé láti subscribe.